Otasansan Radio and TV.
Ṣé lóòótọ́ ni àbájáde ìwádìí òkú, ìyẹn autopsy, tí Timothy Adégòkè tí wọ́n pa sílẹ̀ẹ̀tura Hilton Hotel nílé-ìfẹ́ ti jáde? Ìbéèrè yìí ò ní ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú ń béèrè fún. Ṣé ẹ kò gbàgbé ọ̀rọ̀ ikú Timothy Adégòkè, ìyẹn akẹ́kọ̀ọ́-gboyè ìmọ̀ kún ìmọ̀ master degree nílé ẹ̀kọ́ gíga fásitì OAU nílùú Ilé-Ifẹ̀ tí àwọn apanijayé kan pa nípakúpa sílé ìgbafẹ́ Hilton Hotel nílùú Ilé-Ifẹ̀? Nígbà tí àwọn oníròyìn ń gbìyànjú láti fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ pé ṣé lóòótọ́ ni àbọ̀ ìwádìí autopsy òkú Timothy ti jáde lọ́dọ̀ àwọn ọlọ́pàá, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn ọ̀gá ọlọ́pàá Yẹ́misí Ọ̀pálọ́lá, ṣàlàyé fún àwọn oníròyìn pé àwọn kò mọ ohunkóhun nípa ìwádìí náà mọ́, nítorí wípé wọ́n ti gbé ẹjọ́ náà kúrò lọ́dọ̀ àwọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n sì ti gbé e lọ sí ọ̀dọ̀ àwọn ikọ̀ amúṣẹ́yá ọlọ́pàá nílùú Àbújá. Ìròyìn tí a wá ń gbọ́ báyìí ni pé ìwé àyẹ̀wò òkú autopsy tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ìṣègùn òyìnbó ṣe lórí òkú Timothy Adégòkè ti jáde o, ó sì ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá, gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ ẹ̀gbọ́n olóògbé náà ṣe sọ, ìyẹn Adégbadé Adégòkè. Ó ní àbọ̀ ìwádìí náà ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá, ṣùgbọ́n tí wọn ò tí ì fi lé ẹbí Adégòkè lọ́wọ́, tí wọn ò sì jẹ́ káwọn mọ ohun tí àbọ̀ ìwádìí náà sọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ti tó bí ọjọ́ mélòó kan sẹ́yìn tí a ti ń jábọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ikú arákùnrin Timothy Adégòkè tí wọ́n rí òkú rẹ̀ nínú igbó nílùú Ilé-Ifẹ̀. Akẹ́kọ̀ọ́ OAU Ifẹ̀ ní Timothy Adégòkè, ilé ìtura Hilton Hotel tó sì dé sí ni wọ́n ti gbẹ̀mí rẹ̀ kó tóó di pé wọ́n bá òkú rẹ̀ nínú igbó. Oríṣiríṣiì àlàyé ló ti gbòde kan lórí bí ó ti ṣe kú, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ní èyí tó lè jẹ́ atọ́nà sí ìṣẹ̀lẹ̀ yìí ni kí àwọn mọ nǹkan tí àyẹ̀wò òkú náà bá sọ ọ́ tó bá gbé jáde, kí àwọn lè mọ ìgbésẹ̀ tó tún kàn lórí ìṣẹ̀lẹ̀ ikú tó pa Timothy Adégòkè. Àfi kí Elédùmarè kó máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa o, kó sì máa kó wa yọ lọ́wọ́ ìjàm̀bá. Orí kó èèyàn mẹ́rin yọ lọ́wọ́ ikú òjijì níbi ìjàm̀bá ọkọ̀ tó wáyé nílùú Ìlọrin. Ó kéré tán èèyàn mẹ́rin ní orí kó yọ lọ́wọ́ ikú òjijì lágbègbè Ọ̀fà Garage nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara lọ́jọ́ Ìṣẹ́gun, lásìkò tí àjàgbé tó gbé kọ́ńténà kan ṣubú lu ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan tí àwọn èèyàn wà nínú rẹ̀. Iléeṣẹ́ Otasansan gbọ́ pé arábìnrin kan àti àwọn ọmọ rẹ̀ mẹ́ta ló wà nínú ọkọ̀ tí àjàgbé wó lù ọ̀hún, ṣùgbọ́n àjọ panápaná ìpínlẹ̀ Kwara, àjọ ẹ̀ṣọ́ aláàbọ̀ ojú pópó àti iléeṣẹ́ ọlọ́pàá ló dóòlà ẹ̀mí àwọn mẹ́rẹ̀ẹ̀rin lọ́wọ́ ikú òjijì pẹ̀lú bí wọ́n ti gbìyànjú láti yọ wọ́n kúrò nínú ọkọ̀ ọ̀hún. Adarí àjọ panápaná ìpínlẹ̀ Kwara, Ọmọọba John Falade, àti adarí ẹ̀ka tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lájọ KWARTMA, ìyẹn Ọ̀gbẹ́ni Saidu, tóun náà wà lára àwọn tó dóòlà ẹ̀mí wọn, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn. Wọ́n ní kò sẹ́ni tó kú, ṣùgbọ́n àwọn tó fara pa ń gba ìtọ́jú lọ́wọ́ níléèwòsàn. Bákan náà ló sọ pé irọ́ ni ìròyìn tí àwọn kan ń gbé kiri pé àjọ ẹ̀ṣọ́ aláàbọ̀ aṣọ́bodè tó ń lé àjàgbé ọ̀hún tó fi sáré àsápajúdé tó fi ní ìjàm̀bá. Ó ní irọ́ tó jìnnà sóòótọ́ ni. Wọ́n ti wáá rọ àwọn awakọ̀ pé kí wọ́n máa wà ní tójú-tìyẹ́ nígbà tí wọ́n bá ń wakọ̀ lójú pópó, kí wọ́n sì máa bọ̀wọ̀ fún òfin ìrìnnà nígbà gbogbo kí ìjàm̀bá lè dínkù láwọn ojú pópó wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ má gbàgbé láti máa subscribe Sí ìkànnì Otasansan lórí YouTube, kí ẹ sì máa bá ní fi ránṣẹ́ sí àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀ yín. Ẹ ṣé o.
Otasansan rédíò and TV.
Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube. Yes! Otasansan TV.